Mọ́ la fi ń jẹpo. Káyọ̀dé, ilẹ̀ tó mọ́ la fi ń jẹyọ̀. Ṣójúmọ́ ò ní mọ́ kátàn kó má gbọ́rẹ́. Ọlọ́jọ́ ìní kó ta wá lọ́rẹ tàwa. Ìsìnwó ìkòròwò, ohun tá a bá jìjọ wò ó yẹ kó gún. Ohun tó dẹ̀ yẹ ni ló yẹ ni. Okùn ọrùn tẹ́ rí yẹn, àwọn Yorùbá dẹ̀ ní kò ya adìyẹ o. Tó bá wá ya adìyẹ, ṣó yẹ ní tó mú dání? Igba ọkọ́, igba àdá tó ń bòkè dìtẹ̀, òkè ó jẹ́ òkè ó mú. Ẹ̀yìn rẹ̀yìn, kí ló gbẹ̀yìn ẹ̀? Òkè ló rẹ̀yìn gbogbo wọn. Káyọ̀dé, mo dé lóde tòní, ẹ kí mi káàbọ̀. Ṣùgbọ́n ẹ mọ́ kí mi ní kìtẹ́ kí láti láṣẹ bẹ́ẹ̀ tó kó. Ẹ kí mi káàbọ̀, ẹ mọ́ kí mi ní kìtẹ́ kíkàn tó wẹ̀wù ẹ̀jẹ̀. Ẹ kí mi káàbọ̀, ẹ mọ́ kí mi ní kìtẹ́ kí àgbámúréré tó yọ̀wò lórí sasarasa. Una good morning as una dey watch us. I don take Yoruba greet una. How una dey for una domot? Shey the thing dey roll? How you dey manage this rain? Na inside or outside? Na that place na I drop the curtain. How you dey manage am? Say the thing dey sweet you? How you rush reach office this morning? Ask yourself. The thing wet you or you wet am? Or you weather am away? Both side na. Na so. Mo wá yẹn lówó mẹlẹ́bọ̀ àjòjì kí wọ́n ibà ṣe gbogbo owó bá ìṣòro ọni bá mú wé mọ́ mòwe sáré o. Ọmọ yín kẹ́yìn Káyọ̀dé Ọlọ́runfẹ́mi Prince, òun gangan kọ́, èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmíì ṣe mí. Ṣé àwọn apá méjì kẹyẹ mú fowó? Kò sáyẹ tó ń fapá kan fò, tọ̀tún tòsì lẹyẹlé fi ń kórè wọlé. Rẹ̀mí, ọmọ wọn ní Fọ́n, ó wà bí wọ́n á sì ìbò ẹ mọ́ sọ pé ọmọ Ifọ̀n ni, ìbò nípẹ́ rẹ̀ yẹn.
No, èmi wojú yóò wọ̀ yìí.
Ibẹ̀ rèé o.
Kí tèmi pẹ̀lú títẹ òwò yìí.
Ibẹ̀ rẹ̀ wo cheche.
Mi ìwé fọ mi chi fan, ifá mi rèé.
Ifọ̀n abroad ká mú kùn ún, bẹ̀rẹ̀ wo ṣe wé fún ẹ wá fi Ifọ̀n abroad. Wé ya wé ìjìnlẹ̀ Fọ́n. Ibẹ̀ rèé mo mọ̀.
Kọ̀ wé bẹ́ẹ̀.
Mo dẹ̀ mà.
Ìyẹ̀kẹ́ gbò kẹ́mẹ́nà wo ti mà. Àjọ wá láti ìlú náà.
Ìka wo bẹ́ẹ̀ wo ṣe wé fún ẹ.
Ifá mi wé yọ ọmọ máa fẹ́ gángan gángan máa fọ ifá mi wé.
Wé ranjú.
Mèmí ṣe ní ìrajú lẹ́ẹ̀kọ́ gbogbo fẹ́ lẹ́mi kó lu mi òwò yìí.
Yóò tó wọ́.
Kí ó rẹ̀ tó wọ́ ọ. Ẹ má dá Káyọ̀dé o, ó fẹ́ lé mi kó lu mi.
Ẹ mo irun yóò fẹ́ lé ẹ kó lu mi.
Márèjì gá gbé mi kó lu mi.
Ó ti lé ẹ kó lu ẹ. Ó fọ́dẹ̀ ọkọ ẹ.
Kèmẹ́ ṣe fà. Kèmẹ́ ṣe fà.
Ìwọ ti kó Ìwọ ti kó bẹ́ẹ̀.
bẹ́ẹ̀. Náà lù mí. Ẹ̀yẹ láyé lábá o. Ẹ̀yẹ ẹ̀gbọ́n mi, ẹ̀yẹ yèmí, ẹ̀yẹ bà mí, gédéǹgẹ̀ láti lí. Kẹ́bẹ̀ ẹ̀yẹ ti ra owó yìí. Ṣé àlàáfíà mo bá yẹn owó yìí? Ṣé ẹ̀yẹ ojí lùkà? Orin ọ̀kan fọ, jíjí mo jí ọba, ẹ̀ má má ohun ẹ̀ o, ẹ̀ ṣàgbọ́rin náà. Mo wá fọpẹ́ fún ọ, mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Ẹ o, when you wake up in the morning, you give thanks to God because He is the one that made you slept yesterday and woke you this morning. It's not by your power, not by your might, but na the special grace of God na we take dey on earth this morning. Una good morning, my people. Welcome to the program, Mixed Grill. Ụmụnna, nnọọ o. Ẹhẹn, my Hausa brother, wetin dey? Yaya dey? Lafiya kalau ne. Make I dey ask call, make I dey answer am by myself. Una welcome. Na Mixed Grill na we dey this morning, and it promises to be an interesting edition of the program. Welcome on board. Well, I get one face wey I go open to una later. That face, e dey ground, e sit down berekete. Make una no worry, I go unveil am when time come. Una don miss the face well well, abi? No wahala.
Ìyó dúró mo kí wọn o.
Okay, okay.
Ìyó bẹ̀rẹ̀ mo kí wọn o.
Okay, okay.
Ìyé wò mí mo kí ẹ o.
Okay, okay.
I greet una na.
We greet you, we greet una well well.
From there na make we go other side.
Na so, make we dey go, you know, jupa juse. Ẹkùnmọ́lẹ̀, ayé.
Anybody wey chop this morning, to go fasting and prayer before you know say you don chop before you come here.
ayé bẹ, ayé
Make we go other side.
Èmi nìyẹn o. I refuse to talk. Make we go listen to music. When we come, we get one tori wey we go wan talk. That tori full ground well well.
E dey fly for
E dey expand. It's been, you know, so many angle don dey come out for the story. The way Yoruba dey call, English dey call, it is trending. E dey trend gan. We don, e trending. We don get one, we don get two, we don get three for the same issue. So,
na wetin dey happen for that palace wey we get one, two, three? Ah.
Abi na open up? E dey happen before, dem dey cover am.
No, they say they come mention one time wey e happen to one important person wey himself do am. I come hear am say, so e don happen to this kind person before. Na so we take, you know, we take cloth àti sábẹ́ aṣọ, nobody hear am. But now, you know say when something happen, oríṣiríṣi history na you go dey, and internet no dey forget.
Na social media na dey expose
everybody. E no dey forget, e no dey forget. E dey dey there, e go wait for you. Eh? That's why make we dey do correct thing.
Say social media no go catch you. If e catch you, na wahala. Make we go other side jare. Our producer, thank you for this morning. Aye.
Aye, Baba.
Aye.
We hail o.
Hey, one and only Aye.
You are welcome back. It's still Missed Gree on OSRC Television. All right, before we went on that music break, we hinted you about something. We'll go into the details of that after now, but we have our guest, our first guest in the house this morning. He will be talking to us on the state of our roads and the activities going on on the road. When I say that, of course, mind will go to something, road safety. He will be introducing himself. Good morning, welcome. What's your name?
Good morning. Good morning, ma. Good morning, sir.
Good morning.
I still remain my new humble self, Deputy Route Commander Abiola Tolulope Fadumo, the Staff Officer, Public Education Department here in Ondo State Sector Command.
He say he be humble. He say he humble. Humble self.
You see road safety wey dey humble.
Do I look evil?
No, that word humble, like he said, if they see road safety wey dey humble.
Am I not?
No.
No, no, you don't use question
to answer question. Look can be deceptive. I'm not after the look.
Okay, okay, let me be religious about it. I am humble according to my pastor.
You are quoting your pastor again. Good morning once again. Let us welcome you on board. Yes, we've met you. You've told us who you are in the sector. But what can you see concerning the rain? And what is your input to the drivers now? Let's start from that angle. Because this is raining season.
Yes, we are in the raining season, and we all know that it's a natural thing that nobody had a total control over. Though it will come and it will go eventually. But when it comes, ours is to do everything in our capacity not to get the negative side of it, because every situation, every weather comes with two sides, the positive side and the negative side. But what we've been doing now, you know, driving under this rain is like driving under special conditions, like driving at night, you know. So there are some drivers that they don't really know what it takes to drive during this special condition. So that is why we have embarked on some activities which include rigorous public education to churches, to markets, to parks. So we talk to commercial drivers especially, because at a time like this, they still want to drive in the way they used to drive. They will have that mindset that I need to run three, four trips. Shey you get? And at a time like this, you're not supposed to overspeed. There's no English word like that, excess speed. They need to curb their speeding at a time like this. Now, we do tell them that their headlamp is one of the factors that aid their driving at a time like this. And wipers. So those are the things that we've been doing as part of public education. We do tell them if we cannot capture them in the park, we meet them in markets. So we are going as far as that. We go to churches, go to mosques, religious centers, just to make sure that we are sending the message across to everybody. So you get. And aside that, we do embark on what we call collaboration, stakeholder collaboration, especially. This is one of it. We cannot tell everybody at the park. We cannot reach out to everybody in the churches. But on a medium like this, there are some people that are listening to us. So please, you pardon me, let me do what we used to do. So viewers at home, can I go ahead? Please, you don't have choice. You just have to give me this platform. Viewers at home, we are in the rainy season. Can I go on? You don't have choice. We are in the rainy season. Please, when you want to drive, please ensure that your headlamp is Sixteen your driving. Make sure that your wipers are actually at work, they are functional, and make sure that you are in your right frame of mind, because you are supposed to be there. There are drivers out there that don't really know how to drive. There are drivers out there that they, especially this era, we now have children. Yes, let me use that word, children, because there is this adage, wọ́n á ní ọmọdé ò ní láṣọ bí àgbà, kó lákìsà bí àgbà. There are some inexperienced drivers out there. I don't know. They now have money, they drive, they can drive, but they don't have what it takes to drive. So there are children out there that use the road with you. Please be cautious at a time like this, and God will help you.
Okay, I'm glad you mentioned that you go out, you do sensitization and all that, and one of them is what you've done now. What would you say is the compliant level?
To the glory of God, people are really complying, because aside this public education, we do this enforcement alongside. And to some extent, if I want to rate it 100%, people are complying, at least 70, 80% to people.
70, 80%.
Because, and it's even a pass mark to them, because at a time like this, we hardly, people now know what it takes to drive. You see people going out there, getting their driver's license. They are always on belt. But for some people, for some few among them, or at least to some extent, they are complying. And I want to believe in the nearest future, according to NRSS, Nigeria Road Safety Strategy 2030, that we are envisioning that the rate of road traffic crash should reduce to the zero fatality. By then they would have complied.
Thank you very much. Let me pick you up from that angle. Ẹ ní à ń gba driving license wa dáadáa. Ìyà tẹ́ fi ń jẹ wá lórí driving license pọ̀. Nígbà tí èèyàn bá dọ́dọ̀ yín, ẹ fún ní wàhálà, ó yá kó lọ thumbprint, pé ṣe báyìí, ṣe gbá, ṣe báyìí, ẹ wá fún wa ní temporary. Oṣù 6, oṣù 7, ọdún 1, a tí ì rí original gbà. Owó tá a san, nígbà tí wàá máa fún wa, ẹ ti waste ọdún 1 tá a rí lò tó jẹ́ temporary card ń là ń lò. Kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ló fà á?
Ṣe rí, nígbà tí iṣẹ́ yìí bẹ̀rẹ̀, ìyẹn iṣẹ́ driver's license tẹ́ mẹ́nubà, ẹ rí i pé a kì í fi gbogbo ara lọ sí bóyá à ń lọ driving school, a kì í ṣe bóyá à ń lọ VIO, yàtọ̀ sí pé kẹ́ kàn lọ wa Bedford láyé ijọ́ yẹn, kẹ́ dé, kọ́n kọ̀wé fún yín, ẹ̀yin náà ti wà license ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀, púpọ̀ nínú àwọn tó ń gba kíní àwọn pépà yẹn, ẹ rí, àwọn kan jáde wa mọ́tò gbà gbà gbà, kó tó di pé ayé májámájá wò pé, ah, báwo ló ṣe fẹ́ jẹ́, ètò bẹ̀rẹ̀ lọ́yọ̀ọ́ State pé, ah, àwọn èèyàn ṣe ń kú pípípí báyìí náà ṣe bẹ̀rẹ̀ enhanced national driver's license, tó wá rí i pé gbogbo àwọn èèyàn tó bá máa wa mọ́tò, wọ́n gbọ́dọ̀ ní ike yẹn lọ́wọ́, ṣùgbọ́n wọn ò ní àyẹ̀wò tó kúnná. Wọ́n á kàn wí pé, ah, o ti mọ mọ́tò wà wá, ó wá ń dàbí àfetíyá. Ẹ kàn sọ fún mi, mo mọ mọ́tò wà, ẹ ò mọ mọ́tò gbà. Kò sí ìdánilójú látọ̀dọ̀ ẹnìkan tó sọ pé ẹni mọ mọ́tò wà. Ìgbà tó wá rí i pé, ah, ọmọ tàbí tó ti ń dàgbà yìí, ó ti ń rá, ó dẹ̀ tún gbọ́dọ̀ rìn, òun ló mú customized national driver, enhanced ní alákọ̀ọ́kọ́, customized dé. Àlàáfíà wá pé Joint Tax Board pé ẹ bá wa darapọ̀ mọ́ kínní, ẹ̀yin ẹ wò, ẹ̀yin ẹ wò, kẹ́rìí fìdí múlẹ̀ lẹ́nu èèyàn mẹ́ta gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Bíbélì yín. So nígbà Ẹ̀yin lẹ ń ka, ẹ̀yin lẹ ń sọ fún wa.
Bíbélì mi.
Àwa náà gbà.
Àwọn àgbà mi ò jiyàn.
Iyọ̀ ẹ̀yin kò ní yẹlẹ̀. So nígbà tó dẹ̀ ti di pé àwọn gbogbo wa ta ti wá jọ fọwọ́ pọ̀ pé àwọn Joint Tax Board sọ pé ẹni mọ mọ́tò wà, ẹni mọ mọ́tò wà, road safety náà ní, "Ah, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ ká fún wọn license." Ìyẹn bẹ́ẹ̀. Joint Tax Board, lára wọn ni VIO wà, lára wọn ni Board of Internal Revenue wà, lára wọn ni FIRS wà, ní gbogbo wọn dẹ̀ ní iṣẹ́ ṣe. And iṣẹ́ tó ń ṣe yẹn, wọ́n á ṣe láti ìdánilójú tó ti wá láti driving school tí DSSP, ìyẹn Driving School Standardization Program, tó ń ṣe kòkáárí wọn. Wọ́n bá ti wá sọ pé ẹni tí mọ mọ́tò wà, wọ́n á fún certificate àmọ́ wa kò tí ì lè fi certificate wa mọ́tò. Lẹ́yìn tó bá ti gba certificate tán, tá a bá ti wá rí i pé, ah, ok, wọ́n ti sọ pé mọ̀ wá, lọ apply.
Fún driver's license. Lẹ́yìn tó bá wá tún wá apply tán, in tó sọ pé mọ̀ wá yẹn, ó tún gbọ́dọ̀ wà lójú wa. Ìyẹn ni VIO fi wá wáyé. Nígbà tí gbogbo wa bá ṣe tán, tó wá di pé ó capture bí ọmọ tí ẹ ti rí pé ó ti ní ìdánilójú pé ọmọ yìí o, ó ti lọ iléèwé o, ó ti jáde o, ṣé mo pé òun fún certificate lẹ́sẹ̀kẹsẹ̀? Irú èmi nìsín, bóyá èmi nìkan ló ṣẹlẹ̀ sí àkùngbà, mo ti ṣe tán. Nígbà mo fi ṣe tán, wọ́n fún mi notification of results kó tó di pé ó kan certificate.
Gbogbo èèyàn náà.
Gbogbo èèyàn ní n tó bí temporary nìyẹn.
So ọdún mélòó, oṣù mélòó lèèyàn máa fi gbé temporary? Because gbogbo nǹkan tẹ́ sọ yìí nsìn, VIO máa wà involved, àlè máa wà. How long does it take? I don't think it should take forever.
No, no, no.
So it's
If you should check that temporary license on it, you see the issuance date and the expiry date. Gbogbo ẹ̀ lẹ́rìí, òpin ẹ̀ oṣù 2, 3 ni, oṣù 2. Lẹ́yìn oṣù 2 yẹn, ike yẹn á ti dé. Tẹ́ bá rántí nígbà kan.
Ẹ jẹ́ sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀. Ẹni tó ti ní license ẹ̀ sọ́wọ́, tí license wá ti wá, ó ti
Ó ti wà tó ti expire.
tẹnu
Ó wá wá bá yín, ẹ wá òun fẹ́ renew o, lẹ bá gba tàtijọ́, ẹ wá gbé temporary rẹ̀ gbélé lọ́wọ́, ẹ ní yóò lo oṣù 2, oṣù 3.
Bá mi, Irọ́, ìlú gángan láyé.
Òun ló ń lo oṣù 8 yìí. Ojú méjì ló ní.
Ojú méjì ló ní. Tẹ́ bá fẹ́ renew license, àwọn aráalé ń gbọ́, ẹ̀yin náà ẹ̀ tó ẹ yàlò. Tẹ́ bá fẹ́ renew license, you can just go to www.driverslicense.org. There, ẹ download the page yín with your license number and your date of birth. There you can renew and get your temporary license.
Àwa tá a wá wá sílé Àwa tá a wá sílé iṣẹ́ yín.
In paper form. Ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn sọ.
Tá a ya fọ́tò, tá a tẹ̀ka.
Kò sí bẹ́ẹ̀ ṣe máa tún fọ́tò yà ẹ́ tí wọn ò ní print temporary fún yín.
Òun náà là ń sọ, temporary lọ́lọ́pàá tún mú yàn lójú títí pé temporary rẹ ò temporary mọ́ o.
Èrò tí temporary yín bá ti expire, tó bá ti expire,
Tẹ́ ń renew, tẹ́ ń renew, ṣé renew la fẹ́ jókòó tì ní?
Ẹ jẹ́ kí ẹ̀rí ẹ̀mí tẹríba fẹ́mi, kẹ́yìn náà gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ.
Ṣọ́ọ̀ṣì la wà.
Ẹ jẹ́ kí ẹ gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọba yìí.
Kí ẹ̀mí kó sọ dáadáa fún
Tí ẹ bá ti mú temporary yín, tẹ bá ẹ ṣáà rí nígbà tó expire, kò sí bẹ́ẹ̀ ṣe lè jólóògùn tó ẹ kẹ́ máa lògùn tó ti expire abẹ́ lè gbé mu. Irọ́, tó bá ti expire bẹ́ẹ̀, ẹ wá ìyẹn tó bá ti pè yín pé ó ti dé. Tí ó bá ti dé, ìgbà míì gan, ó ṣeé ṣe kó jẹ́ bíi pé ojúfò wọn ò pè yín pé ó ti dé. Ẹ̀yin náà ẹ rí pé ó ti expire, ẹ wá.
Tó bá wá
Tó bá dé tí ò tí ì dé, wọ́n á fún yín ní extension.
Òun náà là ń sọ.
Òun náà là ń sọ, tó bá wá fún alẹ́ extension.
Pé extension.
Extension tó wá extension tán, á tún wá. Ẹ wá ìlà máa jókòó tì tọ́jú.
Èrò kò ṣe pé bóyá ẹ máa wá pé bóyá láéláé.
Àbí kò ó ti pé lóṣù 6 báyìí.
Níwọ̀n gbà àná ó ń pẹ́ tòótọ́ bọ̀ ṣe rí kò sí.
Kí ló máa ń fa pípẹ́ yẹn gan-an?
Kì í ṣe.
Ó dẹ̀ ṣe ń pẹ́ yìí, don't you think it will allow a lot of people tí ò tó yẹ kó ní àrídájú pé wọ́n mọ mọ́tò ń wà, ó ń fa irú wá ògiri wa lójú títì, àwọn dẹ̀ máa ṣàkóbá fún àwọn èèyàn ní títì?
Kò fa nǹkan kan. Ìdí tí mi ṣe sọ pé kò fa nǹkan ni pé èyí tó ti lè jẹ́ kẹ́ ẹ ní temporary, ó túmọ̀ sí pé you have been licensed by GTB before FRSC captured you. And tó bá di pé kò wá, ẹ kò tí ì dé, ìwọ̀nba tẹ́ ti lè wá tó ti fún yín lẹ́ extension yẹn, ẹ ti ṣe ìwọ̀n tẹ́ lè ṣe.
Kí ló ń fà á tí ò dé yìí? Kò dé yìí là ń sọ̀rọ̀ lé lórí.
Inú yàrá kọ́ la ti ń ṣe.
Àwa náà mọ̀ ọ́n.
Ẹ̀hẹ́n, bí ẹni tí ẹ ní sùúrù ọbẹ̀ òdùn, ẹ má fi kanra méwédú.
Ṣé inú yàrá làwọn bá yà ti pè láàárọ̀ ìdájọ́ Kí ló dé àfi kanra méwédú?
Ẹ ní sùúrù o. Nígbà tẹ bá sọ pé ẹ̀yin bá mi o, màá mi o, ẹ fẹ́ gbàlejò mi, ẹ wá ní kan lọ gúnyán. Dídé tí mo wá dé, yín ò wá tí ì ṣetán, ṣẹ́ dàbàrà bò wọ́n ni? Ẹ kàn sọ fún mi pé, "Ah, ọmọ, ní sùúrù ò mọ ìyá rẹ àwọn ń dáná lọ́wọ́." That is how it works. Because when it's yet to come, because we have at our print farm, we supply all the states, the six states, and if we are supplying as they come, àwọn náà attend sí bypass, ẹni tí ó recapture, àwọn náà attend sí àwọn tó recapture. So bó ṣe ń dé náà ṣe in batches. And gbogbo tẹ́ ẹ sọ pé kò dé, kò dé yìí, ṣé mọ̀ pé lásìkò kan tá a wá ṣe ìpolongo pé there are license there lying fallow, people are not just coming for it.
Ó ti sún wọn.
Irú wọn náà lọ́dẹ̀ máa sọ pé àwọn ti lọ, wọn ò tí ì rí.
Kí ló dé tẹ́ ẹ decentralize all these things you are talking about? How can a particular place be controlling about 37 states?
No, no, no. It depends on your capturing center.
One, Ondo State should do their own and forward the report to Abuja for
Yeah, this sounds like a policy issue, but yes, I will still attend to it. Because ẹ lè sọ pé ọjọ́ tọ́mọ bá rìn náà ni kó kọrùn.
Ìjọ́ tá à ń gùn kọ́ là ń kọrùn.
Ẹ mọ̀. So we are going there, but it's a gradual process.
Okay. This one come take me go another one wey dey bother me. In fact, no be now e start. And that one be the issue of overloading. Before, if motor overload, e get the kind step wey una dey take as road safety officers.
Even till now.
But na that till now na come be the problem. Till now now, we no come dey see the àrídájú say e dey happen. Because there are a lot of vehicles on our road that are overloaded. I don't know wetin dey happen. Na be say una dey make I comot my eye small, make e pass, abi say something dey change hand, make e pass?
Objection, my lord.
You dey court?
No be court today o.
Let me quickly
No be court today. No, na you go come explain give us. No object. Na the explanation na you go
Okay, you see, if we are talking overloading, it's now, I'm seeing it as a kind of social illness. It's not about us, it's about those people. And now, on daily basis, people are getting wiser. When they see, okay, maybe you are the one that overloaded your vehicle. If madam should drive past us, you go just tell us, "Oh, those people dey there, no go." And as you are seeing them, you think that, "Ah, they don pass them." But that is why we said, even our preaching that we are taking to religious centers, that we are taking to parks, these are things we tell them. And I told you earlier that their compliance level is encouraging, so to say, because then, especially here in Ondo State, I'm not talking Akure alone, here in Ondo State, people are really complying because we do tell them, if you should overload your car, your vehicle, your bus, your anything, if you should overload it, you are mounting more pressure on it. Shey you get? And the more you pressurize that car, even the more mommy pressurize daddy for money, the more you get weaker. Àbí bẹ́ẹ̀ kọ́?
Ówó bá wà nílẹ̀ kò weak.
Ìgbà tí táwo ò wá tí kájú lù ńkọ́?
Tí kàtàkìrì ò bá sí, awọ́ lè má wú.
Ó dà púpọ̀. So irú ìyẹn bẹ́ẹ̀ nísìnyí, people are really complying, but there are some, you cannot rule out, there are some erring drivers that, okay, yesterday I was on the road, I booked two people, and after that booking, they were sent for public education, a 1 hour sensitization program. They sat down, and after that, they paid their fine. Imagine now, one of them said the load he carried, he was paid 10,000 naira, and after 10,000 naira, he has paid the booking or loading fee of 2,000 naira. So he has 8,000 naira, and the fine attached to overloading is 10,000 naira.
So he's running at a loss.
Is that not penny wise pound foolish?
Okay.
So we do tell them, and my prayer is that as they are complying, they should continue.
Ṣé ẹ rí láyé àtijọ́ tí awakọ̀ bá rí, tó bá gbóòórùn májámájá, májámájá ni wọ́n ń pè yín gbà yẹn, ẹ má bínú o. Wọ́n láwọn májámájá wà lọ́nà, wọ́n lè mọ́ ṣiṣẹ́ lọ́jọ́ wọn. Ṣé àkùkọ ò ti wá gbógbe ẹ̀ fún kọ̀lọ̀kọ̀lọ̀ jẹ báyìí? Wọ́n bá wá ní ẹ wà ńbẹ̀ yẹn gan, wọ́n á wá ní á dọ́dọ̀ wọn náà ni. Wọ́n á dẹ̀ dọ́dọ̀ yín náà ni. Wọ́n á dẹ̀ dọ́dọ̀ yín
náà. Wọ́n á dẹ̀ dọ́dọ̀ yín náà, wọ́n á dẹ̀ kọjá ọ̀dọ̀ yín náà ni. Because
kí ló wá fà tí ẹ̀rù bíbà tá ìbẹ̀rẹ̀ iṣẹ́ yìí?
Èsì líbẹ̀ mọ́.
Kí ló dé tó sọnù?
Ṣé kì í ṣe pé bóyá ó ti sọnù. Bí mo ṣe lè dáhùn ìbéèrè yín yìí, á wù mí kí bóyá alága àwọn àjọ yẹn kán wà lórí ìjókòó. Ẹ rí i pé ẹ̀rù tó sì wà lára wọn, ó fẹ̀ ju tàtijọ́ lọ. Ṣùgbọ́n kò sí bó ṣe fẹ́ jẹ́ láàárín ọmọ ẹ̀yìn Jésù, àwọn Júdásì náà sì ń wà ńbẹ̀.
Kàńdá wà nínú.
Ó ti ń fẹ́ wọnú ìrẹsì, tó dẹ̀ jẹ́ pé púpọ̀ nínú wọn náà fi imú wọn dánrin, àwọn púpọ̀ nínú wọn náà ti fi jófin.
Àwọn tá à ń pè ní kàńdà lẹ́rí tó ní wọ́n á débẹ̀, tó bá débẹ̀, púpọ̀ nínú wọn nígbà tó bá máa débẹ̀, tó máa bá wọn tí wọ́n bá rú wọn, irú àwọn ò wá ní ráhùn we, irú ẹ̀ ní tàná. Ṣùgbọ́n báyìí nìsín, irú àwọn sì ń ráhùn we lọ́nà kan, bó kò wá sí ọjọ́ gbogbo tó lè.
Ọjọ́ kan ni. Ó dáa, tí èèyàn bá wa mọ́tò dọ́dọ̀ ẹ̀ṣọ́ ojú pópó, tó wá ní ó dáa o, ó lùfín kínní yìí o, ó bá dúró sẹ́gbẹ̀ẹ́ títì pé wá lọ bá wọ́n ní sọ ọmọ Nàìjíríà ní ọ̀, kí ló yẹ káwọn èrò ẹni tó lọkọ̀ tí wọ́n mú yẹn, tẹ́nìkan ń béèrè pé kó ṣe ọmọ Nàìjíríà, kí ló yẹ kí irú èèyàn bẹ́ẹ̀ ó ṣe?
Ẹ jẹ́ n gbọ́ yín yé pé wọ́n ẹni tó lùfin ó dé, ẹni tó jẹ́ ẹni tó márùfin tó yẹ kó
tó mú arúfin, wá ń sọ fárúfin
ṣe ọmọ Nàìjíríà ni ẹ́.
Ibì kan là ṣe jọ sọ̀rọ̀ bọ̀ tí mò ń sọ fún yín pé ó ṣeé ṣe, irú ẹ̀ ò ṣẹlẹ̀ ò pọ̀, ó ṣeé ṣe kó jẹ́ Júdásì tó wà lẹ́yìn ọmọ Jésù ló bá pàdé. Irú ẹni tí wọ́n bá ní pé ọmọkùnrin, epo ni mo gbé lájà yìí, ìwọ bá ń gbálẹ̀, òun náà mọ̀ o.
Ẹ tó tiẹ̀ gbálẹ̀ gan ló lè.
Òun náà mọ̀, ara ẹ̀ ò mọ̀. Ṣùgbọ́n ní àsìkò yẹn, tó bá di pé wọ́n fi irú ẹ̀ lọ ọ̀bọ ni, ẹ jẹ́ kó tá dànù. Púpọ̀ ẹ̀ lásìkò irú nǹkan tó bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni olúwa mi, tó bá sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ̀ṣẹ̀ ni mo ṣẹ̀, àbí orí bíbẹ́ dẹ̀ kọ́ lògùn náà rí. Ẹ̀hẹ́n, ìka tó bá ti tọ́ símú, ẹ fi romú kí n máa bá tèmi lọ. Ṣùgbọ́n láyé ìsìn, púpọ̀ nínú wa, a máa ń fẹ́ cut corners. Bí ọ̀rọ̀ tí bá mi máa sọ, á ní anytime you think of shortcut, just be rest assured that you want to cut yourself short.
Ọjọ́ kan mò ń ti Èkó bọ̀, èmi gangan lèmi, wọn nífẹ̀ẹ́ lòmíì ṣe mí, mò ń tèkó bọ̀ lọ́jọ́ yẹn. Awakọ̀ mi ń wakọ̀, mo ti sùn lẹ́yìn. Mo ṣáà rí i pé mọ́tò yóò rìn bó ṣe yẹ kí Ó rìn.
kó sún.
Mo wá tají, mo bá bá wọn lọ́dọ̀ ẹ̀ṣọ́ ojú pópó. Wọ́n ti jọ ń fà. Kí ni wọ́n ń fà? Wọ́n ní mi ò gbé fire Extinguisher dání.
extinguisher.
Mo bá ní, ọ̀gá, má bínú o, èmi ṣe mo rìnrìn àjò, mo ń bọ̀ ni. Àwọn ọmọ ikọ̀ kíkan mọ́lẹ̀ ló ń gbé wọ́n gbé wá. Ọ̀dà ńbo náà ti ń tà ní Àdúgbò, ẹ fún wa débẹ̀ kára.
ládùúgbò.
Ló bá yarí, ó ní òun ó kọ̀wé fún mi. Àbábẹ́ abẹ́ títí, mo bá ní ó dà, ìwọ dáìbà lọ bá bí ẹ bá yanjú ẹ̀ sí, ẹ jẹ́ ń gbọ́. Tó bá jẹ́ ìwé ni ó jà, ẹ bá lọ sanwó ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ló bá ní ká kunlẹ̀ lọ́dà. Èmi náà bá yarí, ilẹ̀ tí màá fi kùn lọ́dà yẹn o, màá lọ fi ra
extinguisher.
Sàdákàtà yín.
Wàhálà wa bẹ̀rẹ̀ láàrin wa. Wọ́n máa lò tó wákàtí 4 o. Bẹ́ẹ̀ ni sà, wọ́n wá kọ́kọ́ dá mi dúró, wọ́n fi mí wo àwọn ìwé mi. Mo tún wá yarí, àtúnjọ dàrú ńbẹ̀. Lọ́sẹ̀ wá gbé mi wá sí ọ́fíìsì yín. Mo gbóṣùbà káre fún ọ̀gá pátápátá tó wà mí, torí gbà tẹ́mi wá débẹ̀, mo wá ní mi ò sọ̀kalẹ̀ mọ́nú mọ́tò. Àwa bẹ̀rẹ̀ sí ń fà á. Wọ́n wá ní òun fẹ́ mọ̀ mí, èmi ní báyìí báyìí báyìí. Ó wá ní màá sọ̀kalẹ̀ náà kí n wọlé. Nígbà máa sọ̀rọ̀, ẹni ó béèrè owó ṣé pé òun ò béèrè owó o. Ó búra pé òun ò béèrè owó. Kíní dẹ̀ wà ní àárín ìgboro bẹ́ẹ̀ tó pọ̀, tó jẹ́ pé wọ́n á ní ẹnìkan jókòó sínú mọ́tò, àwọn tó mú yàn ọ̀tọ̀, wọ́n á ní kó lọ rẹ́ni tó jókòó sínú mọ́tò.
Tó jókòó nú ọkọ̀.
Nígbà wàá dé ọ̀dọ̀ ẹni tó jókòó nú ọkọ̀, ẹni tó jókòó nú ọkọ̀ á ní sọ́ọ̀gbọ́ Yorùbá ni àbí kí ní í ṣe ọ̀nà tó wá kọ́ òkápá lórí ìjà sọmọ Yorùbá.
Kákápọ̀
Láì lọ ààfin.
Náà Ọ̀nà gbọ́ láàfin, ọ̀gbọ́n gbèrú mi
Sọ̀mí náà dẹ̀ ń gbọ́ láàfin.
Ó dẹ̀ ti wá wọ́pọ̀.
láàfin. Ó ti wá wọ́pọ̀ báyìí.
Kò dẹ̀ rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Tí ó bá gbé èmi ò jẹ́ òṣìṣẹ́ lẹ́yìn rédíò, tọ́gà wọn ò bá wá tẹ́tí sí mi lọ́jọ́ yẹn, á ti lo wákàtí 4.
Bá mi, mo fi owó àti Range Rover dín yín lẹ́nu.
Ní ìgbà tí Range Rover, owó yẹn ló dáa, ẹ fi ẹyọ Range.
Ó dáa, mo fowó àtọmọ dín yín lẹ́nu lè bá lówó papas. Ṣé rí, àti béèrè àti dáhùn, ó ti jáde látẹnu yín, torí ẹ ti sọ lẹ́ẹ̀kan pé wọ́n ní ẹ kunlẹ̀ lọ́dà. That approach is what we are expecting for all motorists. Let them know that this is your offence, this is what you have to do. Àbí? Ah, Kí ni ìwé yín sọ? Ó sọ pé tí bá ti ṣe báyìí. Òun ni mo ṣe ń sọ pé tá a bá ti ń wá short cut, kò sí èpò á máa wọnú àlìkámà. Bẹ́ẹ̀ ni. So tí irú nǹkan tó bá ti ṣẹlẹ̀ ẹ̀ pọ́ dẹ̀ ń dá yín dúró pẹ́pẹ́pẹ́ yẹn, you have your own right tó yẹ kẹ́ ẹ ti sọ fún wọn pé ẹ o, ọkùnrin, kí lẹ̀ṣẹ̀ mi? Ok, báyìí ni ṣe n tó báyìí. Ṣùgbọ́n púpọ̀ nínú wa, irú driver yín yẹn, ó lè má ní license because Ó lè jẹ́ photocopy.
Ó ní. Rárá, ó ní.
And they have no reason. Ẹ mọ̀ pé mi ò sí ńbẹ̀.
Ẹ̀mí wà bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ mọ̀ bí ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀.
Ẹbí tí mo bá yẹn náà, wọ́n ṣàlàyé ibi tó ti bẹ̀rẹ̀ fún mi.
Because kó má dàbí ìgbà tí àwọn ọmọ ẹ̀yìn lọ jí Jésù sọ ní ìjì yìí pọ̀. So ẹ mọ̀ pé ojú oorun lẹ́yìn wà máa.
Rárá, mo jí, mo bá wọn bẹ̀.
Ok, irú àsìkò yẹn, ẹ má jẹ́ ká tanra wa. Kán book ẹ̀, kán gba license ẹ̀ as the confiscated item, kó máa bá tiẹ̀ lọ.
Ṣùgbọ́n Ogun State sí Ondo State.
Regardless, ní tó ti mú ìka tó bá ṣe ọba gbọ́dọ̀ gé e. Ṣùgbọ́n nígbà tán bá ti wá wò pé ẹ dákun, ẹ ṣe báyìí, làwọn náà tún ní ẹ dákun, ẹ ṣe báyìí. Abẹ́gbọ́ wọ́n kírú ẹ̀ má bàa wáyé.
Ẹ dákun, ẹ ṣe báyìí.
Kírú ẹ̀ má bàa wáyé.
Dúró.
Ọwọ́ kúdúrú ò gbọ́dọ̀ tẹ̀lé ni mo ṣe ń sọ pé kò sí. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí í sọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ẹ máa àwọn Júdásì ẹ̀yìn Jésù á máa fojú hàn. Torí kò sí ọ̀gá tó máa rán ẹnì kankan jáde tá ní ẹ lọ ṣe báyìí.
Ẹ jẹ́ wá wò báyìí, torí ìgbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ní àwọn ọ̀nà kan wà tí àwọn èèyàn máa ọgbọ́n tó máa ń dá tí wọ́n ṣe kí ń rí mọ́ mú, bíi pé bóyá ẹ wà níwájú, wọ́n á ti sọ fúnra wọn àwọn ọ̀nà kan wà Àbújá tán lè gbà tá fi evade ọ̀dọ̀ yín. Ṣùgbọ́n let's look at from Lagos, it is straight road, or from Ibadan. How is it possible that this, especially commercial drivers, buses, usually tá a bá ń lọ ńgbà míì, à ń bá wọn pàdé lọ́nà tó jẹ́ pé they are coming from a very long distance and you see that their vehicles are overloaded. Wọ́n á tò sórí, wọ́n á tò sẹ́yìn, wọ́n á everywhere.
Wọ́n á tún yọ.
Wọ́n á yọ̀dí.
Jam packed.
Ẹ dẹ̀ gbójú ńbẹ̀.
Are there no road safety officials all the way from Lagos to Akure before they get to you? Let's even say you're doing what you need to do around here.
Okay.
How is it possible that they are evading them? How is it possible that they allow them to get to Akure and still continue their journey, still overloaded? What are they doing?
Ẹ sọ̀rọ̀ Àbújá lẹ́ẹ̀kan. Ẹ dẹ̀ mọ̀ pé lóòótọ́ ẹ̀yin àgbà máa sọ pé ọgbọ́n
Ọmọdé mi rèé o, má sọ mí dàgbà ọ̀sán gangan.
Àbújá ò dẹ̀ sí lọ́rùn ọ̀pẹ, ìyẹn ẹni tó bá gorí ọ̀pẹ. Ibi ẹ bá rìn dé lẹ máa rí mọ́. Ẹ sọ̀rọ̀ Àbújá, ẹ sọ̀rọ̀ ẹni tó ti rí wọn tó kàn dúró tó ní ọjọ́ tó bá kúrò ńbẹ̀ lòun náà lọ. Ó ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ náà, ìyẹn náà ṣẹlẹ̀ ṣáá.
Àìmọye. Ok, a ti wà lọ́nà tó jẹ́ pé à ń wò wọ́n lọ́ọ̀kan báyìí tán overload. Then I was in Ore. So I told my driver, we are not supposed to pursue them, but let's just drive and go and meet them. Bá a ṣe start ta turn, àwọn méjì tó park, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fi reverse lọ ní highway. We had to stop. Ok, tá a bá dúró pé ok, káwọn ẹni má kàn lọ para wọn dànù, ká dúró káwa fi wọ́n lẹ̀. Nígbà tá a bá máa kúrò bẹ́ẹ̀ tó kọjá, àwọn tó bá rí wọn wá ṣàṣọ pé wọ́n gbọ́dọ̀ wá kọjá. Yes, irú ẹ̀ òun ni mo ṣe. I said it earlier that these people are getting wiser by the day. Ọgbọ́n àrékérekè yẹn ó pọ̀ sí lọ́kàn wọn. Òun la ṣe wá lọ́ fẹ̀lẹ̀ sọ. And we don't go with any form of enforcement when we are in their park. We do tell them, we do beg them, and àwọn kan tí ń gbọ́, àwọn tó kù tó máa gbọ́ náà á gbọ́, àwọn tí ò tí gbọ́ á gbọ́. Ẹ jẹ́ n fi ní orúkọ Jésù máa gbọ́. So kò sí ni ẹ lè sọ pé
Ẹ torúkọ Jésù ò tiẹ̀ lè ṣe.
So ohun tó ṣẹlẹ̀ ní kì í ṣe pé bóyá Àbújá nìkan.
Ẹ yá ṣe ohun tó yẹ ká ṣe, ká forúkọ Jésù. Orúkọ Jésù.
Òun ni mo ṣe sọ pé we do go to them, a ti fi ṣẹ̀bẹ̀ báyìí because at 2020, a fẹ́ kí crash máa ṣẹlẹ̀ gan débi pé àwọn èèyàn máa kú. Nínú 2025 báyìí, a ti wà lórí 10% at least. Tí fatality bá máa wà, ó jẹ́ at least 10% la máa record, but at 2030, kọ́ máa máa kú rárá.
Ẹ ṣé.
A ti achieve ẹ̀ la ṣe fẹ̀bẹ̀ sí.
Ẹ ṣe. Ká má torí àwíjàre torí tọ́ọ̀nù, ká má torí àwíjàre kí tọ́ lọ tán lẹ́nu.
Ìtẹ̀ ìtọ́ lẹ́nu gan-an.
Ọmọ ó lè Ó yá, mo ń bọ̀, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Sáyẹ́nsì ò sọ pé ìtọ́ máa ń
Tí ẹ bá wà lójú pópó, ibi tí ọ̀nà ti bàjẹ́, Lẹ máa ń dúró sí. Ẹ dẹ̀ rí pọ́nà ẹ̀ bàjẹ́ o, nítorí pé mọ́tò tó ń bọ̀ yóò tẹ̀ jánu ọkọ̀, ẹ wá dúró síbi tọ́nà ti bàjẹ́. Kí ló yẹ kẹ́yìn ṣe sọ́nà tó ti bàjẹ́? Nǹkan wà níbi Ṣàgàrí bí a ti ń pariwo ẹ̀ tipẹ́, ojoojúmọ́ ló ń bàjẹ́ sí, ibẹ̀ lẹ sì ń dúró sí.
Kì í ṣe pé ibẹ̀ là ń dúró sí.
Mo rí yín bẹ̀ láàárọ̀.
Nítorí ibẹ̀ la gbọ́dọ̀ dúró sí ni.
Kí ló dé?
Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ẹ ní kí ló yẹ ká ṣe, àwọn tó yẹ ká ṣe ni pé àwa kọ́ la máa kó sọ́mọ́ǹtì àti erùpẹ̀ o. We've written to appropriate authorities àti works àti FERMA níbẹ̀ yẹn. And ìjọba bá máa ṣe gan, ẹ rí táwọn máa control traffic kí mọ́tò má bàa rọ́ọ̀lù. Wíwà táwa ńbẹ̀ náà ni pé ká lè máa slow down mọ́tò kán má bàa rọ́ọ̀lù ni. Irú tẹ́ ẹ wò pé kíní kékeré yìí, odò tá a bá fojú rí náà ńgbà míì Òun ni káwọn èèyàn má bàa rọ́ọ̀lù, kó má bàa di pé á di nǹkan tí á ju tágbára máa ká lẹ ṣe àwọn èèyàn wa ńbẹ̀.
ní máa ń gbé èèyàn lọ. Lẹ ṣe ń dúró síbi tọ́nà bá ti bàjẹ́.
Ẹ dá wọn dúró, slow them down.
Ẹ slow them down yàtọ̀ sí pé ẹ park.
Ṣé ẹni tá a bá dá dúró tí ò bá gbọ́, ṣé ẹ ní park ẹ̀ ní? Bó ti jẹ́ nìyẹn, màmí bàámi.
Ẹ ṣé, ẹ kú làákàyè.
Láàárọ̀ wa lọ́wọ́.
Ọdẹ ta tọkùnrin lílí tiẹ̀ ká yìí kí gbòǹgbò ọ̀nà kó ta yẹ̀bá. Ohun tó dá mi lójú ni pé igi ò ní dá lóko kó para lé, àjà ò ní jìn kó pọnmọ ọmọ olójò síjù. Gbogbo àwa tá à ń wakọ̀, ẹ jẹ́ á sọ pé kéwé ìráyẹ̀ kó ní kíbi ó yẹ̀ lórí tàwa.
Ibi ó yẹ̀ lórí tàwa náà, ẹ sọ.
Ibi yíyẹ lórí tàwa náà. Ẹ dẹ̀ jẹ́ ká máa obey rules and regulation. It's very important. Like he said, and a lot of people, they are developing more more strategies to do bad thing. Ẹ jọ̀ọ́, ẹ má jà máa wá strategy àti ṣe nǹkan tí ò dáa. Ẹ jẹ́ á wá strategy àti ṣe nǹkan tó dáa kí ewu má bàa sí lójú ọ̀nà wa. I will be going to the other side. When we come back, we will be hosting another guest. Please do stay with us. Thank you very much for coming.
Thank you, ma, for having me.